Bíọ́lá Adébáyọ̀ Èèyàn ká. What she's doing is one of my vision, and that's one of the reasons I have my NGO. A kì í rìn kórí má mi o, kò sí bá ṣe lè mẹ́kọ́ jẹ tó kó má ra ní lọ́wọ́. So no matter what, bẹ́ẹ̀ ṣe bá ṣe fà tó. Àìpẹ́ yìí mo ṣe ń sọ fẹ́nìkan lónìí, mo ní Ọlọ́run ló kàn mú mi sọ pé mo máa wà láyé. Ó jẹ́ kí n sọ̀rọ̀ ìrírí. Mo rí ìdojúkọ láti ọ̀dọ̀ ẹbí bàbá. Mo ní ìdojúkọ láti ọ̀dọ̀ ẹbí mi kan tí kò lára mi. Mo ní ìdojúkọ láti ọ̀dọ̀ ẹbí ìyàwó àti lọ́wọ́ ìyàwó. Mo ní ìdojúkọ láti inú ìjọ Ọlọ́run. Mo ní ìdojúkọ láti àdúgbò tí ìjọ wà. So ìdojúkọ pọ̀. Màá kàn mẹ́nubà díẹ̀, ṣùgbọ́n mi ò ní lọ deep because ó lójú nǹkan tí mo fẹ́ kó bọ́ sí media. By the grace of God, mo marry, mo nífẹ̀ẹ́ ìyàwó mi. Mo dẹ̀ lè fi gbogbo nǹkan sọ̀yà wípé gbogbo ọdún tí marriage mi fi last, mi ò gun orí obìnrin mi. One teddy bear tí mo nílé, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ bó ti ṣe tán yá wá ṣe báyìí. Ṣé ẹ ti rí ibi tí baby ọmọ kékeré teddy bear tó ti ń bá ní jagun? Tẹ́ ẹ bá tí ì rí, ẹ má bá mi ká lọ, ẹ ó rí lónìí. A ṣe crusade, àwa put ẹ̀ sí junction from Saraki junction. Mo kàn rí pé nínú gbogbo banner yẹn lọ́nà mẹ́ta, wọ́n kàn ya fọ́tò mi níbẹ̀. So as long God will have it, ibi tó ń mú fọ́tò yẹn lọ lọ́dọ̀ wòlíì tó ń mú fọ́tò yẹn lọ pé kàn pa mí. Ẹni yẹn mọ mọ́ sí mi, ẹni yẹn kàn pé mọ́ sí mi pé ta ni ẹni báyìí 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 báyìí. Wọ́n mi wá ní first born àwọn ni first born yín. Wọ́n mọ orúkọ àwọn ọmọ pásítọ̀, àwọn ọmọ pé pásítọ̀ ń ṣe wàhálà, àwọn ọmọ pé pásítọ̀ máa ń lọ wọn ni. Wọ́n mọ orúkọ pé káwọn pa o, ẹni báyìí ló mọ ẹni báyìí wá, ló mọ ẹni báyìí wá. Nípa àwọn kan òwe káwọn sọ fún yín ni. Wọ́n mọ̀ wá ṣe nígbà tí wọ́n mọ̀ wá délé, wọ́n ní mummy èèyàn sister mi. Mo lọ sí location lọ́jọ́ kan. Mi ò ní dárúkọ, but mo fẹ́ sọ ìrírí yẹn. Ẹni ẹ dàbí ọ̀gá sí wa. Mo kàn ṣe bá ṣe bọ́lẹ̀ ní orí staircase, ó kàn ní, "Ah, Awólọ́wọ̀ ń bọ́ ló gbà bọ́lẹ̀." Mo ní bí ni. Ó ní fò sókè. Mo kàn fò sókè. Mo dẹ̀ ṣe fò sókè, ó ní kò sí nǹkan tó ṣe ẹ́. Mo ní kò sí nǹkan tó ṣe mí. Ó ní o sure? Mo ní kò sí nǹkan tó ṣe mí. Ó ní by now, ó ní ajẹ́ pé ó ń sin Ọlọ́run ni. Ó ní by now ó yẹ kó o rọ lápá, kó o rọ lẹ́sẹ̀ ni. Kò ń ṣojú oorun, kò ń ṣojú àlá, ojúkojú báyìí la fi ń sọ̀rọ̀. Ah, mo ní kí ló ṣẹlẹ̀? Ó ní wọ́n ní tó bá jẹ́ yàn díṣẹ́, ó máa gbéraga. Mo dẹ̀ ní, mo ní, ah, kí ló dé? Ah, inú níbí náà kọta ìmọ̀ wá wù. Amúnijẹ́ amúniwúlò ní bọ́m̀bẹ̀. Ẹ jẹ́ kí n débẹ̀ náà kí n wá gbéraga kẹ́ wá pìtàn fún mi. So ìyẹn jẹ́ one experience tí mo ní. Pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run ló mú yàn rìn. Ìlàkọjá pọ̀ débi pé ìyá mi máa ń sọ fún mi pé àwọn ò tiẹ̀ mọ̀ pé mo ṣe lè délé ayé, mo sì lè wà nílé ayé ká tó bí ni. Àìpẹ́ yìí mo ṣe ń sọ fẹ́nìkan lónìí, mo ní Ọlọ́run ló kàn mú mi sọ pé mo máa wà láyé. Ó jẹ́ kí n sọ̀rọ̀ ìrírí. Mo rí ìdojúkọ láti ọ̀dọ̀ ẹbí bàbá. Mo ní ìdojúkọ láti ọ̀dọ̀ ẹbí mi kan tí kò lára mi. Mo ní ìdojúkọ láti ọ̀dọ̀ ẹbí ìyàwó àti lọ́wọ́ ìyàwó. Mo ní ìdojúkọ láti inú ìjọ Ọlọ́run. Mo ní ìdojúkọ láti àdúgbò tí ìjọ wà. So ìdojúkọ pọ̀. Èwo lẹ fẹ́? Ah! Màá kàn mẹ́nubà díẹ̀, ṣùgbọ́n mi ò ní lọ deep because ó lójú nǹkan tí mo fẹ́ kó bọ́ sí media. By the grace of God, mo marry, mo nífẹ̀ẹ́ ìyàwó mi. Mo dẹ̀ lè fi gbogbo nǹkan sọ̀yà wípé gbogbo ọdún tí marriage mi fi last, mi ò gun orí obìnrin mi. Mi ò dẹ̀ sọ ibi tí mi ò bá lọ, mi ò lọ ibi tí mi ò bá sọ fún ìyàwó mi ńlé. So that means I'm accountable financially and I'm accountable with my whereabouts.
But ìgbà tó yá, wọ́n kàn rí pé gbogbo nǹkan lọ, church lọlẹ̀, gbogbo nǹkan lọlẹ̀. Wọ́n á gbàdúrà pé kí ló dé tí ogun fi pọ̀ báyìí. But one thing I noticed about her, which I still regret till tomorrow, is that I married her because I married her, I love her, but she does not have a forgiving spirit. Ìyẹn obìnrin tàbí ọkùnrin tí ò bá ti lẹ́mìí ìdáríjì, Bíbélì wípé wọ́n ń gbénú ikú. So kò lẹ́mìí ìdárí, and most of the time ọkọ àtìyàwó máa ń marry because of different reasons, nítorí ìdí ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹlòmíì kan fẹ́ marry nítorí kó bímọ, kó kàn lọ́mọ láyé, kó kúrò nílé ọkọ. Ẹlòmíì kan fẹ́ marry nítorí pé ó fẹ́ nìkan fọ̀n balẹ̀. Ẹlòmíì fẹ́ marry nítorí pé ó fẹ́ súnmọ́ ẹni yẹn. Ẹlòmíì fẹ́ marry nítorí pé owó wà lọ́wọ́ ẹni yẹn. But tí ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí ìdí tó ṣe fẹ́ fẹ́ra ò bá ti papọ̀, ìtúká ló máa ń gbẹ̀yìn ẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ sí mi nìyẹn. That is number one. Number two, there was a time tí mo lọ tí mo ní, I have an interpreter, my own personal interpreter. So one of the reasons tí mo dẹ̀ nǹkan tí mo máa ń ṣe ojú wípé tí n bá ti ní member, mo máa ń gbìyànjú láti mọ nǹkan tó ń là kọjá gangan. So this woman came and I said, "Okay, kí ló ń ṣe?" Ó ní òun ò ṣe nǹkan kan. Ó ṣe ní nígbà iṣẹ́ lọ́wọ́. Ó ní, "Daddy, mi ì mọ́kọ́, mi ì mọ́ká." Ó mọ́kọ́, ó mọ́ká, call me your husband. Ìyàwó ẹ̀ sọ pé òun mọ́kọ́, òun mọ́ká. Ó ní bẹ́ẹ̀ ni sir. Okay. By the grace of God, my mom attends my church. My mom is the founder of the church, but I am the general overseer of the church. That's why I have a ministry. And my ministry is about church growth, about mentoring pastors. When something is going on ní ọ̀pọ̀lọpọ̀ church, they call me to minister, to give lectures to workers. That's what I do in my ministry, and that is a Fresh Oil Apostolic Ministry. So, ó ti tó àkókò kan, mo bá lady yẹn sọ̀rọ̀ àfún ní mo fún ọkọ ẹ̀ lówó pòkè ẹ lọ sí school yẹn, lọ sọ fún wọn pé kán kọ́ wọn. Mo kọ́ kówó fún ọkọ ẹ̀, wọ́n ṣe gbogbo ẹ̀ fún. Òjijì, ọkàn bẹ̀rẹ̀ sí ní gbọ́ àwọn rumour kọ̀ọ̀kan ni. Ok, kí n tó bẹ̀rẹ̀ sí ní gbọ́ àwọn rumour, wọ́n bá ní ṣé mo rí ẹ. Mo bá pe ìyàwó pé kí ló fẹ́ ṣe gẹ́gẹ́ bí iṣẹ́ nígbà tó ti ń kọ̀wé. Ó ní òun fẹ́ kọ́ catering. Ó ní catering, yeah. Kò sí wàhálà. Mo kàn ní lọ́wọ́ ibi tó ti máa kọ́, mi ì mọ ibi tó ti fẹ́ kọ́. Ó dẹ̀ lọ́wọ́, ó dẹ̀ sọ mi pé wọ́n tó máa gba 30,000, I think 30,000 that year. Ó ní okay. Mo dẹ̀ pọkọ ìyàwó ẹ̀ lóun fẹ́ kọ́ catering, wọ́n máa gba 30,000. Wọ́n ní bẹ́ẹ̀ ni. Mo dẹ̀ ka owó mi, not owó church, personal money mi, and that is why today I have an NGO for less privilege, which I launched recently. So mo dẹ̀ ka 30,000 lọ́wọ́ ọwọ́ mi, mo dẹ̀ kó fún ọkọ ẹ̀, kó fún ìyàwó mi kó lọ kọ́ṣẹ́. Ó dẹ̀ lọ kọ́ṣẹ́. So there was a time tí mo kàn drive bọ̀ ládùúgbò ibi tó ti ń kọ́ṣẹ́, ó kàn pè mí ní, ọmọbìnrin kàn pè mí ní, "Hello, daddy, ẹ gba wá ṣọ́ọ̀bù akọjá." Mo dẹ̀ park, mo ní wá bá mi. Wọ́n ní ṣáàdùgbò ló ti kọ́ṣẹ́? Ó ní níbẹ̀ ni. "Ok, God bless you, ẹ máa mọ̀ o." Ṣé ẹ ó dẹ̀ ní, "Daddy, kò sówó lọ́wọ́ òun, kò sówó, òun máa rìn wá ni." Wọ́n ní wàá rìn wá láti irú bíi lọ sílé. Ok, mo dẹ̀ pọkọ ẹ̀, "Hello, mo ń gba obi tó yà wọ́n ti ń kọ́ṣẹ́ o, please, nǹkan báyìí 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 ló ṣẹlẹ̀ o." Ó ní ó dẹ̀ ló owó pọ̀ lọ́wọ́ òun. Ó ní, "Daddy, owó pọ̀ lọ́wọ́ àwọn ni." Mo dẹ̀ ka owó. Mo ti fún ìyàwó yín 10,000 o, so kó fi ṣòwò mọ́tò fún ọ̀sẹ̀ yìí o. When we get to the church, a máa tún wo nǹkan tá a fẹ́ ṣe. So ó dẹ̀ ń kọ́ṣẹ́ yẹn lọ. Ẹ òjijì mo kàn gbọ́ news ní kó sọ pé mò ń bá ìyàwó ẹ̀ sùn. Mo ní bá ìyàwó sùn láti bo síbo? And the person who engineered that claim is my own blood sister. Ẹ̀gbọ́n mi gangan was the engineer. Ìgbà tí mo gbọ́, mi ì tí fi ṣoṣù, mi ì fi tó fi para, mo fi ṣoṣù, mo fi para. Òjijì mo kàn, ok, mo ń ṣe counseling fún máa nǹkan, máa yẹn kàn rí woman yẹn ní, ó ní, "Ah, daddy, ta ni woman tó kọjá tó kí n kọjá?" Mo ní lára àwọn member mi. Ó ní ẹ jẹ́ kí n ṣe travelling document fún un kó travel out. Mo dẹ̀ pé sister mi tó jọ ọmọ ìyá mi pé, ah, máa yìí máa sọ pé òun fẹ́ ṣe travelling document fún ẹni báyìí.
Sister mi dẹ̀ gbé lọ bọ́kọ ẹ̀ lé pé wo, wọ́n ti sọ fún, wọ́n ti fẹ́ gbé ìyàwó ẹ̀ travel kan lọ fẹ́ ìyàwó ẹ̀. Wọ́n ti fẹ́ gbé ìyàwó ẹ̀ travel kan lọ fẹ́ ìyàwó ẹ̀. Why? Ọkọ wa fi ṣe yẹ̀yẹ́ nílé pé ìwọ tán ti fẹ́ gbé ẹ travel, ìyàwó wa sọ fún mi. Wọ́n wá pe sister mi, mo ní ṣé ẹ sọ fún lágbájá ni? Ó láwọn, ah, wọ́n láwọn ò sọ kankan o. Mo ní wẹ̀, mo ní tẹ́ bá sọ, ọkọ Ọlọ́run ló máa give permission fún ìyàwó láti lọ. Èmi kọ́ mo sọ fẹ́ ni ẹ kó ṣe travelling fún, but why tí wọ́n ti fi ń sọ̀rọ̀? So lẹ́yìn ìgbà yẹn, mo kàn rí pé a ṣe crusade, àwa put ẹ̀ sí junction from Saketi junction. Mo kàn rí pé nínú gbogbo banner yẹn lọ́nà mẹ́ta, wọ́n kàn ya fọ́tò mi níbẹ̀. So as long God will have it, ibi tí wọ́n mú fọ́tò yẹn lọ lọ́dọ̀ wòlíì tó mú fọ́tò yẹn lọ pé kàn pa mí. Ẹni yẹn mọ mọ́ sí mi, ẹni yẹn kàn pé mọ́ sí mi pé ta ni ẹni báyìí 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 báyìí. Wọ́n mi wá ní first born àwọn ni first born yín. Wọ́n mọ orúkọ àwọn ọmọ pásítọ̀, àwọn ọmọ pé pásítọ̀ ń ṣe wàhálà, àwọn ọmọ pé pásítọ̀ máa ń lọ wọn ni. Wọ́n mọ orúkọ pé káwọn pa o, ẹni báyìí ló mọ ẹni báyìí wá, ló mọ ẹni báyìí wá. Nípa àwọn kan òwe káwọn sọ fún yín ni. Wọ́n mọ̀ wá ṣe nígbà tí wọ́n mọ̀ wá délé, wọ́n ní mummy, èèyàn sister mi. In as much tọ́lọ́run ti fún ọ lágbára láti pa mí, tọ́lọ́run ò bá sí nípa tèmi, tó wá yẹ pé lóòótọ́ ni mo ṣe, àṣírí ò ní tú. Bíbélì ní gbogbo ohun ìkọ̀kọ̀ la fi hàn ní gbangba. So that is one of the experience tí mo ní in the ministry and in my life. 1% of my experiences, 1% of my experiences. Mo ti jogun wòlíì náà rí. Yeah, mo ti jogun wòlíì who is to be my very close friend. When he's not around, I will go and help him to hold his member. And I have a discipline. Tí wọ́n bá lọ minister in church yẹn, tí wọ́n bá ní à, ẹ bá mi rí àwọn member mi. If the general overseer is not on seat, if that general overseer is not on seat, I will not do counseling. Because mi ìfẹ́ kan sọ pé wọ́n gbọmọ ọjọ́, wọ́n daddy sọ pé, nígbà tí daddy ò sọ pé. And when if you member are telling me, "Daddy, ẹ jọ̀ọ́, mo need number yìí," máa ń lọ gbà lọ́wọ́ pastor yín. Pastor tí ò bá ní nǹkan tó fẹ́ fi bọ́mọ ọjọ́ ló máa ń gbọmọ ọjọ́ lọ́mọ ọjọ́. Èyí tó bá ní nǹkan nú ẹ̀ tó jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run, àpọ̀mọjọ tiẹ̀ wá. So and we got close and we were talking and mo dẹ̀ rí kùdìẹ̀kudiẹ pé àwọn ẹ̀bùn táwọn ẹni ń lò yìí refurbish ẹ o, àwọn eléyìí ń gbọ́ news ni kán tó sàsọtẹ́lẹ̀ náà jọ o, pé kẹfù wọn àdàjọ rú. Ó dẹ̀ gbógun tì mí débi wípé Ọlọ́run ni ọ̀pá mi, màá dẹ̀ máa rìn, aṣọ mi á máa ya, ẹran ara mi á máa ya, á máa break and ẹran ara ya, á break. Àti mo dẹ̀ wo gbogbo kinní yẹn, mo dẹ̀ padà sọ́dọ̀ Ọlọ́run, mo dẹ̀ pray, Ọlọ́run dẹ̀ ṣẹ́gun. That is another experience. Orúkọ mi ni Awólọ́wọ̀ Adédọ́lámú Emmanuel. Mo bẹ̀rẹ̀ ilé ẹ̀kọ́ ní, wọ́n bí mi sí ìlú Ìbàdàn, Odò Ọ̀nà Eléwé to be precise.
Ẹ ṣeun gan-an, bàbá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe dárúkọ yín fún wa, ẹni Awólọ́wọ̀, Awólọ́wọ̀ tá a mọ̀, tí gbogbo ayé mọ̀, tí àwọn tó wà nílé tí wọ́n mọ̀, Awólọ́wọ̀, ìlú Ògùn State ló ti wá. Ǹjẹ́ ṣé ẹ ti ọmọ Awólọ́wọ̀ tí ẹ dárúkọ yẹn?
Ibi tó ti wá náà lèmi náà ti wá.
Ọmọ Ògùn ní?
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ìlú Ìbàdàn èyí sí.
Ibẹ̀ náà bí mi sí.
Ẹ ṣeun.
Ẹ ṣé.
Bàbá, gẹ́gẹ́ bí nǹkan tí ẹ ṣàlàyé fún wa, ẹ ní iléèwé gíga theatre art òun lẹ lọ kà.
Bẹ́ẹ̀ ni.
Ǹjẹ́ ẹ lè ṣàlàyé fún wa lẹ́kùnrẹ́rẹ́ báwo lẹ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ eré orí ìtàgé?
Ok, kí n tó wọ yunifásitì, mo ti nífẹ̀ẹ́ sí theatre art ní primary school mi. Drama school, drama mo máa ń ṣe. Secondary school, drama so ni mo máa ń ṣe. So mo tún wá ní interest. So ó wá lọ́jọ́ kan, mo ní láti sá kúrò nílé pẹ̀lú late sister mi kan. A wá lọ bá ọ̀gá mi, Yomi Ògúnmọ́lá. A wá lọ bá wọn nígbà yẹn, náà ń gbé lábúlé Ẹ̀gbá, late Yomi Ògúnmọ́lá. Bàtà wa lọ bá wọn, a ṣáà bá wọn, mo ṣáà bá wọn sọ̀rọ̀. Wọn wá ní, "Wo, lọ ṣe tán school náà. Tó bá ti ṣe tán school, mi ò mọ̀dí tí mo ṣe ní kó lọ school o, but tó bá ti ṣe tán school, máa ṣe kí ni o, I will take you, you are going places." And lẹ́yìn ìgbà yẹn, tó bá wà ní location, màá lọ bá wọn, màá bá wọn, a máa jọ wà ń bẹ́ẹ̀. I will take some roles. So ọdún tí mo ṣe tán school, Ọdún yẹn ni Yomi Ògúnmọ́lá fayélẹ̀. So lẹ́yìn ìgbà yẹn, mo dúró jẹ́, mo dẹ̀ lọ join Mui Authentic Presentation, that is Muyiwa Ademola's group school. So and I was there, gbà tó dé ìyá, mo dá dúró ara mi. So bí yẹn ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣeun gan. Látìgbà tẹ́ ti wá dúró ara yín, tẹ́ ti kọ́ṣẹ́ eré orí ìtàgé níbi tí ẹ ti kọ́ yìí, ǹjẹ́ ṣé ẹ ṣì rántí sinimá àgbéléwò tí ẹ kọ́kọ́ ṣe, tẹ́ kópa nínú ẹ̀?
Ah.
Ǹjẹ́ ṣé ẹ ṣì rántí ẹ̀?
Ah, ó ti pẹ́, àmọ́ mi ò rántí bọ̀. Mo rántí wípé ọdún yẹn jẹ́ ọdún 1997. Abúlé Ẹ̀gbá lọ̀gá Yọ̀mí ti yá, 1997. So ní sinimá yẹn. Lẹ́yìn ìgbà yẹn, mo padà sí iléèwé. Lẹ́yìn ìgbà tí mo dé láti iléèwé, fíìmù àkọ́kọ́ tí mo ti kópa lọ́dọ̀ Múyìwá Adémọ́lá Authentic, òun ni Àmì Ayọ̀. Àmì Ayọ̀, fíìmù yẹn náà fi mọ Mosún Fìlàní. So bí mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn lọ́dọ̀ Múyìwá nígbà tí ọ̀gá Yọ̀mí ti kú, and èmi àti ìyàwó ọ̀gá Yọ̀mí ṣe ń sọ̀rọ̀ títí di òní. So nígbà tí a wà lọ́dọ̀ Múyìwá, ọ̀gá Múyìwá, Múyìwá Adémọ́lá, àmọ́ èmi pẹ̀lú Táyọ̀ Amọ̀kadé Ìjẹ̀bú, Mercy Obosele, gbogbo wa yẹn jọ wà ní. So and I was Otes PA for some years. So kó tó di pé mo dá wà.
Látìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ eré orí ìtàgé,
Bẹ́ẹ̀.
ǹjẹ́ ẹ lè ṣàlàyé àwọn ìrírí tí ẹ bá pàdé nínú ìrìn àjò? Èwo lẹ máa rate ní pé, ah, nínú nǹkan tí mo experience nílé ayé, eléyìí ló dàbí pé ó fì mí jù?
Ó fì mí jù?
Bẹ́ẹ̀, ǹjẹ́ ṣe lè bá wa sọ?
Ogun ẹ̀jẹ̀ àti ogun ìyàwó.
Ogun ẹ̀jẹ̀.
Ogun ẹ̀jẹ̀ àti ogun ìyàwó, ogun ọmọ ìyá. Ogun tó le àti jà jù lógun àwọn tó tàbí ẹ lé lọ́wọ́. Ẹ̀gbọ́n mi kan ti sọ fún mọ́mì mi rí pé wò, táyà wájú kì í bá tẹ̀yìn o, Emmanuel ò lè ju mí lọ, kò lè ju mí lọ o. Mo dẹ̀ sọ fún pé wẹ́, wọ́n máa ń change táyà wájú sí tẹ̀yìn. Nígbà tí táyà wájú bá fọ́, wọ́n á yọ kúrò, wọ́n á gbé tẹ̀yìn síwájú, wọ́n á dẹ̀ gbé extra sẹ́yìn. So táyà wájú máa ń bá tẹ̀yìn. Pé ẹni tó bá ní mi ní ju òun lọ, máa fi ṣàtẹ̀gùn ni. Ilé olórogún kọ́ mo ti wá. Bàbá kan náà, ìyá kan náà. Mo gbàgbọ́ wípé ògo máa ń bí èèyàn nínú. Bórí bá ṣe tó, ó ṣe ń fọ́ olórí. Gbogbo ẹ bá ṣe tó, ìrìnàjò tó máa rìn láyé ṣe máa tó. Ọlọ́run máa ń fàyè gba àwọn ìdánwò kọ̀ọ̀kan fún èèyàn láti lè test ẹ̀ pé ṣé wàá tó, ṣé wàá ní sùúrù dè mí, ṣé ò ní kánjú. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mi ì kánjú, because mo ti ń darí church ní sí ó ti lé 24 years mo ti ń darí church. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run fún mi lórí ọ̀fẹ́, and to the glory of God, Ọlọ́run tó mú jáde kúrò nínú lórílẹ̀‐èdè láti lọ minister outside the country, and I'm still going. Yeah.
Màmá tó bí yín kọ́?
Màmá tó bí mi wà dáadáa, wọ́n wà láyé dáadáa.
Nígbà tí àwọn nǹkan yìí ṣẹlẹ̀, ẹ dárúkọ pé àǹtí tó jẹ́ ẹ̀gbọ́n yín, àwọn ló sọ báyìí, àwọn ló sọ báyìí. Ìgbésẹ̀ wo ni gangan ni màmá gbé?
Ah, abiyamọ nìyá wa o. If tí ò bá kí ń ṣe ìyá mi, kò lè sí ìrẹ́pọ̀ láàrin àwọn ọmọ ìyá. But mi ìfẹ́ mọ ìyá Hausa, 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 mi ìfẹ́ mọ ìyá Hausa. Mo fi lose immediate senior sister mi ní 2014. Èmi mo gbé sí, because ọ̀pọ̀lọpọ̀ àṣírí wà ń bẹ̀. So àtìgbà yẹn náà mo dẹ̀ ti ń gbé dágbé life mi bẹ́ẹ̀ ni wípé mi nìkan ni wọ́n bí. Everybody is doing our own. When I wanted to get wedded, mi ò gbọ́n nǹkan tó ń ṣe, mo mú ìyàwó lọ kí gbogbo wọn lé, nítorí pé Bíbélì ní ká má ṣe fi búburú san búburú, ṣùgbọ́n ká fi rere san ikún búburú. A betrayer will never change. Ọ̀dàlẹ̀ kì í yí padà, ṣùgbọ́n má fún ọ̀dàlẹ̀ ní second chance láti súnmọ́ ẹ̀.
Torí tó bá súnmọ́, ẹ̀mí rẹ̀ ni ó wà.
Ah, ẹ ṣá, ẹ ṣó dàbí ìgbà pé èmi gangan lẹ̀ ní lecture pẹ̀lú àwọn nǹkan tí mo gbọ́ yìí. Èyí ó lágbára, mi ìmọ̀ nǹkan tí mo fẹ́ béèrè.
Ṣe rí ayé, ọkùnrin alágbára kan ni, ó lójú ẹyọ kan, agbárí báyìí ló wà. Tó bá ti kọjá lára èèyàn, téèyàn kan bá ti kọjá lára ẹ̀, tó bá ti gbé ẹni yẹn wo òkè, ló máa rí wípé ló máa sọ pé ayé máa yẹ o, ah, ayé yẹ, ayé yẹ, lágbájá ó ti lówó lówó, ti ní dúkìá. Ìmọ̀ tó bá ti ṣẹ̀ sí orí àti ṣẹ̀dá, tí ayé bá ti gbélẹ̀, wọn ni a ó yẹ tẹ́lẹ̀, kò yẹ mọ́, kò ní jẹ́ tiwa. Kí nìdí? Ìdí ni wípé kò sí ẹni tí ò ní là kọjá, aṣọ ló ń kálukú fi ń bó tiẹ̀. As far as my family is concerned, my immediate nuclear family is concerned, my brother, my sister, tó máa sọ wípé èèyàn ń jẹ̀yà, tó máa kọ association àwọn tó ń jìyà jọ, tá a bá jẹ president, a máa jẹ secretary, because a gbójúlógún níbi pa fẹ́ra wa fún ṣìta. We suffered and I suffered. I was once a shoemaker. Gbogbo school tí mo lọ, university tí mo lọ, mo ro àmàlà ń party tí mo fi sanwó school. Yeah, mo ro àmàlà ń party mo fi sanwó school. And mo ṣe refreshers course ní Ajayi Crowther University ní 2020. And by the grace of God, ìlàkọjá pọ̀. Tá a bá wà láyé, a ṣe máa máa jà. Bíbélì náà sọ, ó nínú ayé yẹn máa rí ìpọ́njú, ṣùgbọ́n ẹ tújú ká, mo ti ṣẹ́gun ayé. So a máa máa rí ìṣẹ́gun every time, every moment ni. Kò sí bí yóò ṣe ní jagun láyé, kò sí. Ọjọ́ tógun bá tán, ọjọ́ náà la fi dà wá lélẹ̀, la kúrò láyé. So ìlàkọjá pọ̀. Ẹni tó máa jọ̀tá fún ẹ next ò mọ̀ bọ̀, ó máa pàdé ọ̀tá nínú àjò. Ìrìn àjò yẹn, ogun tó o jà tó fi ṣẹ́gun yẹn ló ń jẹ́ kó o mọ̀ pé Ọlọ́run wà. Tó o bá rí ìjà, àwọn Yorùbá ní ẹni ìjà ò dé bá ló ń pera rẹ̀ lọ́kùnrin. Ẹni tíjà bá dé bá, á mọ̀ wípé ọkùnrin gan máa bọkùnrin jẹ́. Àwọn ìgbà kan wà tí mo ti tí ẹ pé mo jìyà débi wípé tí n bá fẹ́ gérun orí mi, máa pè ìyá mi ní pé, "Mummy, irun mi ti kún, mo fẹ́ lọ gérun." Even when I was married, nígbà tí gbogbo nǹkan tán, gbogbo nǹkan tán, ẹni tó ti lè fún yàn ní owó tangible wípé lọ ṣe business, kò sí mọ́, wà kòròdò, kò sí mọ́tò mọ́, kò sí ilé mọ́, kò sí nǹkan kan mọ́. Ṣùgbọ́n that is when tọ́lọ́run fẹ́ béèrè pé ṣé o ṣe máa wà pẹ̀lú mi, will you still be faithful? And I thank God I was able to be faithful.
Gbogbo ìgbà tẹ́ wá ń sọ ẹ̀, ǹjẹ́ ṣé ìyàwó sì dúró ní gbogbo ìgbà náà?
Well, rárá.
Ìyàwó yín lọ?
Bẹ́ẹ̀ni.
Tí ẹ dẹ̀ ti jẹ́ òjíṣẹ́ Ọlọ́run ní gbogbo ìgbà tẹ́ ẹ̀ sọ yìí.
Kí time wo mo ń sọ yìí? Mo marry in 2017. Mo divorce in 2020, 2022. Yes. My father-in-law, I love him. My ex-father-in-law, I love him. Because wọ́n sọ fún wa nígbà tó fẹ́ ṣe court wedding, wọ́n ní it's easy to go in, it's not easy to come out. He told me the blunt truth, but I did not, honestly, I did not see it coming because I love my wife. I love my wife. But ó dé stage kan wípé wọn ò gbà ká ṣe court, wọn ò gbà kí church fún wa ní certificate, wọn ò gbà kí church fún wa ní certificate of wedding. So there is no certificate that joins us together, because my father-in-law was the lawyer to the church at the wedding. So they didn't allow the church to give us certificate. They didn't allow the church to give us anything. And today, the marriage is over, but life is not over. And most of the time, àwọn bàbá, àwọn my spiritual father, àwọn bàbá ní Olúwa, wọ́n pè mí, wọ́n ní o gbọ́dọ̀ parí ìjà pẹ̀lú ìyàwó ẹ, kinní kan. Wọ́n sọ fún wọn, mo ní, "Hello sir." Wọ́n ní Ọlọ́run kórìíra ìkọ̀sílẹ̀. Mo ní, "Yes, Ọlọ́run kórìíra ìkọ̀sílẹ̀, but Paul ló sọ ní Bíbélì pé Olúwa kórìíra ìkọ̀sílẹ̀. And if I can stay without a wife and I will be faithful to God, please let me be."
So, and I'm faithful to my maker.
Títí di wákàtí ọ̀wọ̀ Níyàwó.
Bẹ́ẹ̀ni. Bóyá very soon.
Wow. Láti 2020, right?
2022.
2022. Wow. Arábìnrin tí ẹ wá sọ ẹ̀, ǹjẹ́ ṣé wọ́n bímọ fún yín kó tó di?
Àwọn bímọ méjì fún mi. I have two lovely kids, two lovely daughters, and I'm taking responsibilities on them.
Ǹjẹ́ ṣé wọ́n lórí ọ̀fẹ́ láti wá wà?
Yes, ó ń fún mi lórí ọ̀fẹ́ láti wá wò wọ́n because ọ̀dọ̀ ẹ̀ ló wà. Yes, I pay their school fees. I do everything I'm supposed to do. Yes, they are my daughters. That a child that a, pé ọmọ jáde láti inú gọ́tà kò túmọ̀ sí wípé gọ́tà ni. So ọmọ tó bá kó sí gọ́tà máa wẹ ara rẹ̀ ni. That a gbọ́dọ̀ yọ̀rọ̀ ìyá lára ọmọ. No, a responsible father does not do that. So my children is still my children. I'm still grateful to her. Epo fún mi ní àwọn ọmọ yẹn. Yeah, epo fún mi láwọn ọmọ yẹn. I'm still very much grateful to her. And with that, tọ́lọ́ bá ṣe fún mi ju báyìí lọ, màá sì ṣe nǹkan kan fún un. Ọlọ́mọ mi, àwọn ọmọ mi wà lọ́wọ́ ẹ̀. By the grace of God. Oh, the first thing to life is forgiveness. Tá bá ti lè dáríjì ara wa, life goes on. Ó ṣẹ̀ mí torí pé ó jẹ́ èèyàn. Èmi náà ṣe àwọn kan, gbogbo àdá ń ṣe Ọlọ́run tọ́lọ́run dáríjì wa. Kí ló táwa lè dáríjì ọmọlàkejì wa? A pàdé ara wa láyé ni, ìwà wa, ìṣe wa ò bára mu ni. Kò túmọ̀ sí pé ọ̀tá ni wá. We are not enemies. So Bíbélì dẹ́ni ìbàrẹ̀ ayé ṣọ̀tá Ọlọ́run. So táwa bá ti lè dáríjì ara wa, a jẹ́ pé a ti bọ́ Ọlọ́run ṣọ̀tá. So.
Látìgbà tí ẹ ti ń lọ, ẹ ti ń lọ wò àwọn, ǹjẹ́ ìyàwó yín tí ẹ ń wò yẹn, ǹjẹ́ ṣé ẹ ti ever rí lára wọn nípa ìwà tẹ bá wà ń bẹ̀ pé èèyàn kan tó yẹ pé ó regret, tó kábàámọ̀ pé, ah, àwọn nǹkan tí mo ṣe nìkan máa ṣe, ǹjẹ́ ṣé ẹ ti rí nínú wa?
Well, àwọn Yorùbá ní ohun tí a bá ń bá tá bá bá lọ sọ́jà lánàá, ẹnìkan kì í wárí wọjà. Ọmọ mi mo bá lọ, ọmọ mi ni. So whatever anybody does, don't do it for our sake. And I told some of pastors tó sọ fún mi pé kí ni mo ní, if I'm ready, tí n bá ṣe tán láti remarry, I will remarry. Tí n bá ṣe tán. So that I cannot remarry because of what I will tell them, that marriage is based on deceit. And those are one of the reasons I don't want to go into for now. Yes, after immediately to jáde, I granted interview to the media. And I told the media pé I'm divorced. It's on Google. Ó wà lórí Google. Pé mo ti divorce. And I thank God for that I divorced. And I want to get married to my acting profession. And that's when I launch into directing. So the first thing is, when you fall, má jẹ́ kí àwọn tó tì ẹ́ ṣubú kó bẹ́ẹ̀ lórí ìṣubú yẹn. Dìde kó gbọ́n ranù. So tó bá dìde, tó bá gbọ́n ranù, you will be better than where you fell from. And today, I'm massively into my radio presenting. I have an online radio presenting. I train people for radio and TV broadcasting. I do my filming. I direct. I do a lot of things conveniently.
Ẹ ṣeun gan. Ẹ sọ kankan, ẹ ní gbogbo ìgbà tí àwọn nǹkan yìí ṣẹlẹ̀, kó tó nípa àwọn ọmọ yìí ṣẹlẹ̀, mọ́tò lọ, ilé lọ, gbogbo nǹkan tójú jẹ. Kí ló fà á gbogbo? Kí ló fà àwọn nǹkan yẹn?
Tí èèyàn méjì bá ń gbé ní ilé, tó bá jọ ń gbàdúrà papọ̀, tí inú ẹnìkan ò bá mọ́ sí ẹnìkejì, tí inú ẹnìkan tí ò bá mọ́ sí ẹnìkejì, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe é tádúrà máa gbà. So àìnídàríjì ó ń fà á. Ogun ilé ó papọ̀ mọ́ ogun ìyàwó, ó dẹ̀ mú nǹkan lọ, ṣùgbọ́n kò mẹ́mìí lọ. Ọ̀rọ̀ mi dàbí Jóòbù ni ní Bíbélì, tí Ọlọ́run ò rántí, Sàtánì ò rántí Jóòbù o, according to the Bible. Sàtánì ò rántí Jóòbù. Ọlọ́run sọ fún Jóòbù, Jóòbù sọ fún Sàtánì pé, jọ, ṣé ó bá mi rí ọkùnrin olóòótọ́ ni Jóòbù? Ó pàkẹ́. So àwọn kan wà tó yẹ pé Ọlọ́run fúnra rẹ̀ máa ń fi àyè gbà nínú ayé èèyàn torí pé ó fẹ́ dányàn wò. Tàwọn kan àtọ̀ Ọlọ́run máa ń fàyè gbà. Anna, èṣù kan ló jẹ́ kó ya àgàn. Bíbélì wípé ọwọ́ Ọlọ́run sì dí Anna ní inú, ó sì yàgàn. So ọwọ́ Ọlọ́run ni. So most of the time, tá a bá sọ wípé Ogun èṣù, ogun Ọlọ́run náà wà. Ogun tọ́lọ́run fàyè gbà kó lè mú ohun rere jáde nínú ayé èèyàn. So bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣeun. Gẹ́gẹ́ bíi pé ẹni ẹ máa ń counsel àwọn èèyàn, ǹjẹ́ ṣé ẹ ti lọ counsel àwọn èèyàn kan rí? Ẹni tẹ́ fẹ́ counsel tó wá ń sọ fún yín ní pé ìwọ tó fẹ́ counsel mi, ǹjẹ́ ṣé o níyàwó lé? Tó jẹ́ pé ẹ fún yín pé bíi pé kíní ẹ wà bíi disrespect ní pé ẹni tí ò bá níyàwó lé kò lè ṣe kíni, kò lè counsel òun nípa ọ̀rọ̀ ìyàwó.
Kò ṣẹlẹ̀ sí mi, kò dẹ̀ lè ṣẹlẹ̀ sí mi, torí pé mo dúró lórí òtítọ́. Ẹ̀mí mímọ́ ó jẹ́ olùgbèjà, is a mediator between two people or three people or the country. I say it anywhere tí n bá minister, máa sọ fún wọn wípé I'm happily divorced. I don't wait for you to carry a news about me. I will tell it to myself so that táwọn èèyàn bá sọ, wọ́n á mọ̀ pé ó dùn mí, ṣùgbọ́n ó dùn mọ́ mi bó ṣe ṣẹlẹ̀, torí pé Ọlọ́run fi mú best jáde ni. So tó bá sọ fún mi pé ẹ nítorí pé òníyàwó lé ẹ, ò sọ fún mi, màá sọ fún wọn pé ogun tí mo jà tí mo fi divorce kọ́ ló ń jẹ́ kó jà. Ogun tó jà mí, ọmọ mi kọ́ ní Olúwa wá bá mi, ó ní, "Daddy," ó ní, "ẹjọ́ gbọ́wọ́ lé mi lórí, iṣẹ́ agbára tó ń ṣe látọwọ́ yín, mo fẹ́ kẹ́ ẹ ṣe kí ni, mo fẹ́ kó máa ṣe látọwọ́." Mo ní, "Ṣé o lè ja ogun tí mo jà?" There is no short corner up. Mo kàn kọ́ sí status mi some few days ago, mo ní, if the miracle is not supernatural, it is not God. If the miracle is not supernatural, that is short corner, short corner. So ọ̀pọ̀lọpọ̀ yẹn ló dókè lónìí pẹ̀lú short corner, pẹ̀lú short cut. Short cut náà dẹ̀ gbà dókè yẹn náà, ẹni tó mọ mọ́ ṣe dókè náà ló máa mọ́ ṣe máa jábọ́. So la ṣe rí ọ̀pọ̀lọpọ̀ ikú ọ̀dọ́, torí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa, wọn ò lè dó dásìkò Ọlọ́run. Ìlàkọjá yẹn ti pọ̀jù fún wọn láti bí ẹ̀. So nínú iṣẹ́ tíátà, èmi àtọ̀gá mi kan ti àtijọ́ lọ ṣiṣẹ́ rí, tó yẹ pé ẹni tí mo lọ bá ṣiṣẹ́, mo ṣe sọ bleed kò dẹ́gbẹ̀yà fún mi, inú mọ́tò ọ̀gá mi ni mò ń sùn. As at that time, mo ti di ọ̀gá, but inú mọ́tò ọ̀gá mi mo sùn torí pé mi ò fẹ́ bínú kúrò lórí set yẹn. So bleed mo play, mi ò fẹ́ bínú kúrò lórí set yẹn torí pé mo bọ̀wọ̀ fún ọ̀gá mi. And I was there. One thing tọ́lọ́run fún mi ní ìtẹ́lọ́rùn. Àwọn àgbàdẹ ní ìtẹ́lọ́rùn ní bàbá ìwà. So mo tẹ́ra mi lọ́rùn and Ọlọ́run dẹ̀ fún mi ní ìtẹ́lọ́rùn, mo dẹ̀ ń tẹ̀lé ìtẹ́lọ́rùn tọ́lọ́run fún mi. Kò sí ìgbà téèyàn ò ní débi téèyàn ń lọ. Àkókò tó máa débẹ̀ ò kò máa ta o, but in as much tó bá ti ní sùúrù, wà á débẹ̀, wà á dẹ̀ ju bi tó ń rò pé ò ní dé yẹn, wà á tún ju bẹ̀ lọ. Bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣeun gan. Ǹjẹ́ ti gbàdúrà fún ènìyàn bóyá lẹ́yìn ìgbà tí ẹ gbàdúrà ní pé kẹ́ gbàdúrà ìṣẹ́gun fún yàn, ẹ pé ẹ padà délé, ẹ dẹ̀ padà wá rí pé àwọn èèyàn àbí lójú àlá tẹ rí ìran tó bani lẹ́rù àbí bíi spiritual attack tó ṣẹlẹ̀ sí?
Yes, ó ti ṣẹlẹ̀ rí, because by the grace of God, mo ṣiṣẹ́ nínú iṣẹ́ ìránṣẹ́ ìdáǹdè fún odidi ọdún 17, 17 years. For purely 17 years, I was the deliverance minister. Yes, deliverance minister, where we cast out, where we renew. Yes, ó ti ṣẹlẹ̀ sí mi rí nígbà tá a ṣe deliverance ìtàn, tá a dẹ̀ délé and we found teddy bear tí mo nílé, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀, gbogbo ti ṣe tán, yá wá ṣe báyìí. And that is when I understand what the power of God means and the fire of God. So ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí iná ò bá sí inú, ogun á dojúkọ, á dẹ̀ ṣẹ́gun. So and ọ̀rọ̀ Ọlọ́run ní idà fún wa. So Bíbélì ni wọ́n wálé ọ̀nà kan gbọ̀n, wọ́n máa sálé ọ̀nà méje. So ọ̀pọ̀lọpọ̀ ìgbà wà tó yẹ pé a ti lọ, a ti ṣe. There was one tí mo ṣe ní tí mo tọ́lọ́run gbọ́wọ́ mi ṣe ní mo fẹ́ rántí ìlú yìí, ọ̀nà Ọ̀yọ́, nílùú Ọ̀yọ́ níbẹ̀ yẹn. Mo ṣe deliverance tán, mo dẹ̀ délé, mo dẹ̀ ṣe délé, mo dẹ̀ fẹ́ wọnú ilé, ẹnu ọ̀nà ilé mi báyìí was when ibi tí strength mi dé nìyẹn, and there was no one at home, and I was just mo kàn jókòó síbẹ̀. Àwọn neighbor mi ló wá kọjá. Neighbor mi wá ní, "Ah, daddy, ṣé kò sí?" Mo ló rẹ̀ mí ni. Wọ́n ní, "Daddy, ọjọ́ máa ń ṣílẹ̀kùn." Wọ́n bá mi ṣílẹ̀kùn, mo fi wọlé. So I just went into my prayer room, kàn bẹ̀rẹ̀ sí ní gbàdúrà ni. Ọlọ́run wá fi iná kún mi ni. And that's when I know pé ìyàtọ̀ wà láàárín ẹ̀bùn àti agbára ẹ̀mí mímọ́. So most of the time, mo máa ń béèrè fún àṣẹ bí Luke chapter 9 verse 1, ó ní Jésù sì pa àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ jọ, ó sì fún wọn ní àṣẹ àtagbára lórí gbogbo ẹ̀mí òkùnkùn wa àti láti wo gbogbo àrùn sàn. So ìdí nìyẹn tó fi jẹ́ pé Every minister tó bá fẹ́ máa, tó bá máa dókè láyé, tó dẹ̀ dúró dàsìkò Ọlọ́run, kó máa béèrè fún àṣẹ àti agbára, àṣẹ àti agbára, kó dẹ̀ sá fún ẹ̀ṣẹ̀.
Ní tẹ́sọ̀ yìí máa ó tún gbẹnu tán o, pé bèbí tẹ́lẹ̀ tẹ́ ní nílé.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ó sọ̀rọ̀.
Ó sọ̀rọ̀. Kò sí nǹkan tí òkùnkùn kì í lò. Kò sí nǹkan tí òkùnkùn kì í lò. Kò sí nǹkan tí wọn kì í fi ń báyàn jà. Sister kan ti ń ṣe prayer rí, tí ibi tó dẹ̀ ti ń ṣe prayer, kò mọ bí ọ̀bẹ ṣe dé ní yàrá, ó dẹ̀ gé lẹ́sẹ̀, ó dẹ̀ gé ṣan ẹsẹ̀. Ọlọ́run ló ní kò ní paralyze. Kò sí nǹkan tó kùn kì í lò. Life is spiritual. This world is spiritual, but major people máa ń mú gẹ́gẹ́ bí ẹni wípé with levity. It is not with levity. Bíbélì ni a kò bá ẹran ara jà, ṣùgbọ́n àwọn à ń bó ẹni òkùnkùn àtẹ̀mí búburú ojú ọ̀run là ń bá jìjàkadì. Ó ní nítorí náà ẹ kó gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀. So because life is spiritual, àwọn tá à ń bá jà kò ń ṣe àwọn ẹ̀mí tá a lè fojú rí. I used to lecture my deliverance student back then wípé tó bá sọ pé ẹni yìí àjẹ́ ni, tó dẹ̀ rí pé ẹni yìí àjẹ́ ni, ẹni tó sọ fún pé àjẹ́ yẹn kọ́, òun kọ́ o. Tó bá lọ́gbàdà pé ìyá alábàjá kú, ó gbọ́dọ̀ kú, ó gbọ́dọ̀ kú, Ọlọ́run pa, kò ní pa o. Ẹni ló máa kí ẹ láàárọ̀ ọjọ́ kẹ after 100 days fasting and prayer, ẹni ló máa kí ẹ láàárọ̀, ló máa fún ẹ ní nǹkan tó tún máa fi break, torí pé ẹni ẹ kọ́ ló ṣẹ̀, ẹ̀mí inú rẹ̀ ló ṣẹ̀. So if you are going to face the person, don't face that person, face the spirit inside that person, and you will see the spirit falling. So it means you are targeting the wrong person instead of you to target the spirit inside that person. Bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣeun gan. Nínú àwọn òjíṣẹ́ Ọlọ́run kan tí mo tún bá sọ̀rọ̀, wọ́n fi yé mi ní pé wọ́n ní àdúrà gbà. Mo béèrè lọ́wọ́ wọn, mo ní, "Bàbá, ǹjẹ́ ṣé àdúrà máa ń gbà?" Wọ́n ní àdúrà ń gbà, pé iṣẹ́ ni ká lọ máa ṣe. Ní àwọn ní nígbà tó sọ pé àdúrà ń gbà, ó ní ó yà mí lẹ́nu. Wọ́n sọ fún mi pé gbogbo àdúrà tí mo ti ń gbà láti January, a dẹ̀ wà ní December, ní pé àwọn mọ̀ pé máa máa gbàdúrà ilé tuntun, mọ́tò tuntun, kíní tuntun tuntun. Wọ́n ní mélòó ló gbà náà? Bá ní kò sí. Wọ́n ní kí lọ kún, kí lọ wáṣẹ́ kún iṣẹ́ ọwọ́ mi, pé tí bá wáṣẹ́ kúṣẹ́ ọwọ́ mi, àdúrà bẹ́ẹ̀ ni àdúrà ti máa gbà.
Irú iṣẹ́ ọ̀nà ni kẹ́ lọ wá? Ìdí àgọ́ ni. I'm not apologetic about it. Àdúrà ń gbà. Àwa èèyàn tá à ń gbàdúrà la yọ̀lẹ̀. Ọ̀tọ̀ níṣẹ́. What is called righteousness? Kí ló ń pè ní òdodo? Doing the right thing at the right time ló ń pè ní òdodo. Now, tó máa sọ pé kẹ́ lọ ṣiṣẹ́, ọ̀tọ̀ ẹ̀ ń ṣiṣẹ́. Ọlọ́run lè fún yín ní oore ọ̀fẹ́ àti kọ́lé, bọ̀ kó má jẹ́ àárọ̀ ọjọ́ yín lẹ máa kọ́lé, kó má sí ọ̀sán ọjọ́ yín lẹ máa kọ́lé, kó jẹ́ alẹ́ ọjọ́ yín lẹ máa kọ́lé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan àtẹ̀pọ̀ Ọlọ́run ṣàrán débi pé wọ́n ò ra block, ṣùgbọ́n a fún wọn kọ́kọ́rọ́ ilé. To the God be the glory. Gbogbo mọ́tò tí mo ti lò rí láyé mi, mi ò rà rí. Inú iṣẹ́ ìránṣẹ́ náà ti fún mi. Ní 2019, is it 2019? No, 2016, mo sọ pé kí n ra mọ́tò báyìí ní Venza ṣẹ̀ṣẹ̀ dé, Panamera roof keyless tó ṣẹ̀ṣẹ̀ dé. Mo kàn lọ sókó tọ́nu pẹ̀lú church member mi kan tó jẹ́ mechanic pé já lọ owó mọ́tò, mo kàn fẹ́ ra kíní. Ọjọ́ tí a lọ second week, mo ní mo kè máa send owó sí ẹ kó lọ rà ni mo nu ẹ̀ tàkàtà àwọn problem kan. So and that was why I couldn't buy, but Ọlọ́run kàn fi gbára, ó kàn fi agbára rẹ̀ hàn pé èmi tí mò ń pèsè mọ́tò fún ẹ, mo ṣì wà láàyè. Lẹ́yìn ìgbà yẹn, ẹnìkan á fún mi mọ́tò brand new one. So ẹni tó sọ fún yín pé àdúrà kì í gbà, èdè àgọ́ ni. Àdúrà ń gbà, ó dẹ̀ ń gbà ju iṣẹ́ lọ, but àdúrà máa ń pẹ́ kó tó gbà ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, because Bíbélì wí pé Ọlọ́run á ṣe ohun gbogbo ní àkókò tirẹ̀. Ọlọ́run ní àkókò. When you are faithful to him, he will be faithful to you. Bíbélì pé tó bá bá Ọlọ́run ní wíwọ́, wàá bá pàdé ní wíwọ́. Tó bá bá rìn lọ́nà títọ́, wàá bá pàdé ní títọ́. So tó bá sọ pé kẹ́ lọ wáṣẹ́ kún iṣẹ́ ọwọ́ yín, kò túmọ̀ sí pé kẹ́ lọ sọ́dọ̀ Sàtánì láti lọ tọrọ nǹkan. But wọ́n sọ fún yín pé okay, lọ ṣiṣẹ́, make sure pé iṣẹ́ tó o ní lọ́wọ́ ó ń wọlé, owó ń jáde, owó ń wọlé, wọ́n ń sanwó fún ọ, o dẹ̀ ń gba owó. The problem in the marketing sector for people is that people don't know that solving problems, entertainment is solving problems. People want to watch something interesting, and we are giving them few interesting films, and they are watching it. We are solving their thirst for new things. So Ẹ bá ṣiṣẹ́ yín, ẹ fàdúrà tì í. Ìyẹn ò lè sin Ọlọ́run pẹ̀lú mámúnì o. You cannot serve God and serve mammon. Bíbélì wípé Solomoni ní owó ní dáhùn ohun gbogbo. Jésù Olúwa dé, ó ní owó ní gbòǹgbò ẹ̀ṣẹ̀, ìfẹ́ owó ní gbogbo ẹ̀ṣẹ̀. Solomon tó ní owó ní dáhùn gbogbo àtó máa parí ẹ̀, ó ní mo dẹ̀, ó ní gbogbo nǹkan tí ẹ̀mí mi fún, tí ẹ̀mí mi fẹ́ ni mo fún un, ṣùgbọ́n gbogbo ẹ̀ asán nínú asán ni. So owó ń dáhùn gbogbo ní àwọn èèyàn carry about, but the last sentence kó tó fayé lẹ̀, wọn ò sọ mọ́ wípé gbogbo nǹkan tí ẹ̀mí ẹ̀ fẹ́ ló fi fún dámi sórí ìyàwó ọ̀rẹ́ ó bá sùn orí wọn ní to plane. Bẹ́ẹ̀lì rẹ̀ sì sọ fún wa pé gbogbo ilẹ̀ tí Solomoni tẹ̀ kọjá, wọn ní wúrà ni. Ó fún ní gbogbo nǹkan tó fẹ́, ṣùgbọ́n ó wá sọ pé gbogbo asán nínú asán ni, because kò sí nǹkan tá a mú wáyé, àdìwọ́ wa mú wáyé ni. Nǹkan tá a lè dín wọ́n wáyé ni pé, ah, mo wá jẹ́ nǹkan láyé. Nǹkan tó bá ń lọ àkàndá gbé ẹlẹ́ni pé mo ti dá gbogbo ẹlẹ́, kò sí nǹkan kan bẹ̀, because ẹ̀mí rẹ ló máa jíyìn. And that is why when you get to the burial ground, wọ́n bá fẹ́ bury èèyàn, ẹni ẹ náà kúwèé fún ẹni pé mo ti yẹ tèmi ń sìn, èmi ti lọ, ìwọ náà wá bá mi. So don't be prayerful. Our fathers in faith, Mose Orimolade, Joshua Bilewu Oshoffa, Apostle Babalola, they devoted time in praying. They devoted time in praying and signs and wonders. I used to ask, ní ayé ìgbà Apostle Babalola, kí náà fi ń wàásù sí millions of people? Ohun yìí ni o. And people bó ṣe wà nínú igbó tó kò sáyé social media, wọ́n ṣe wà nínú igbó tó àwọn iṣẹ́ ìmọ̀ṣẹ́ ìyanu tọ́lọ́run tọwọ́ wọn ṣe, àwọn èèyàn ń wá lọ. Ayé ti dáyé social media. That's why we will see some irrelevant sermon, heresy preacher. Sometimes I comment on social media. Tí n bá rá àwọn èèyàn tó ń minister, tí mo ní wọn tó ń minister, tó ní wọn tó ń sọ̀rọ̀, tó máa dé sí èkó, máa ní, "Sorry, this is heresy. Stop spreading heresy." Sometimes I comment. Why? Because lives is important. You can have a church for the next 40 years, kí member tó wà ń bẹ̀ kó má ju 10 lọ. Kò túmọ̀ sí pé Ọlọ́run ò gbàdúrà ẹ̀ o. Kò túmọ̀ sí pé Ọlọ́run ò gbàdúrà ẹ̀. Mo máa ń sọ nǹkan kan: display of luxury does not mean success in ministry. Ipò onímọ́tò, oní private jet tó ṣe gbọ́, kò túmọ̀ sí pé ó ṣeré níṣẹ́ ìránṣẹ́ o. Bí ọ̀run kátó mẹ́ni tó ṣiṣẹ́ níṣẹ́ ìránṣẹ́, kátó mẹ́ni tó ṣàṣeyọrí níṣẹ́ ìránṣẹ́. In as much tó bá ti lè kọ́ àwọn tó ń tọ́ tọ́lọ́run fi lé ẹ lọ́wọ́. Máa ń sọ fáwọn pastors mi pé iṣẹ́ ìránṣẹ́, jẹ́ kí iṣẹ́ tọ́lọ́run pè ọ́ sí kó pé Ọlọ́run tó pè ọ́, kó pé àwọn tá a rán ọ sí. Tó iṣẹ́ ìránṣẹ́ bá ti pè tọ́lọ́run bá iṣẹ́ ìránṣẹ́ rẹ bá ti pé àwọn tá a rán ọ sí, Ọlọ́run tó pè ọ́ á wá pè àwọn tá a rán ọ sí láti ṣàánú rẹ̀. But people want to go into ministry in 5 years, come boom, the names will be there everywhere. Well, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ òdì ló wà. So working work, work legitimate work, then pray very well, then you get there. Ọ̀tọ̀ ìyàtọ̀ wà láàrin àdúrà àti ìtọ́ni. Ìyàtọ̀ wà láàrin ẹ̀. Mo ń gbàdúrà lọ́wọ́, ìtọ́ni jáde. Ẹ lọ gbàwé ọjọ́ 3, ẹ break ní 1 o'clock, ẹ fi sáà báyìí pray, ẹ fi sáà báyìí pray. Tó bá ti di ẹ kẹ́ tó pray, ẹ wẹ̀, tẹ bá ti ẹ ṣanra ọ̀, kẹ́ ẹ ra ọṣẹ, kẹ́ ẹ wẹ̀, ẹ wẹ̀ àmì kúrò lára. You are buying those things. Ẹ kà sáà báyìí sínú omi. It's logical enough. It's very logical enough. Ìtọ́ni wà. So people mix ìtọ́ni. So ọ̀tọ̀ ni ìtọ́ni, ọ̀tọ̀ ni Daniel sọ nínú Bible wọn. Bẹ́ẹ̀lì sọ fún pé Daniel kọ́kọ́ gbàwẹ̀ white, kò sí yọ̀, kò sí kinní. Bíbélì pé ẹ̀wà ló ń jẹ. Ó dẹ̀ ní ó jáde, ó jáde. Nígbà tó máa fi mú jáde, ó ṣe kíni o, ó jẹ́ arẹwà ju àwọn yòókù lọ. So most of the time, it is not we condition of your heart while praying is what matter most. O ò lè gbàdúrà kó o dèèyàn sínú, kó ní kàdúrà rẹ gbà, àdúrà rẹ lè gbà. O ò lè sọ pé kó dáa fún ẹ, kó má bà tèèyàn jẹ́ o, àdúrà rẹ lè gbà. Ọ̀pọ̀lọpọ̀ olówó, mo lọ pray fún àwọn olówó kan, wọ́n lówó gan, very popular name, very popular name in this country. Wọ́n á lọ pray fún wọn. Ìgbà tí wọ́n á jẹun, wọ́n á ń break fasting, wọ́n wá ní, ah, wọ́n á dárúkọ ọmọdé wọn. Mo ní, ọmọdé yín kọ́? Wọ́n ló ń jẹun lọ. Mo ní, ah, kó wá jẹun lórí table. Wọ́n ní she dare not, she dare not kẹ̀. I was forced to say, okay, ẹ pè bọ́ta. Ó wá bọ́ta. Oúnjẹ àná náà ń fún jẹ, kò bá wọn jẹ oúnjẹ òní. Òun ló dẹ̀ sí oúnjẹ òní. Mo ní kó má jẹ òun gan ló sè. Excuse me, sir, àdúrà yín ò lè gbà.
Torí ẹni Bíbélì wípé aláàánú ni ó ra àánú gbà. You cannot be praying with fasting and prayer pé o fẹ́ gbà lọ́wọ́ Ọlọ́run kó o burú fún ọmọlàkejì. You will not be there.
Láàrin bí ọ̀sẹ̀ tó kọjá, a rí àwọn màmá wa, ìyẹn màmá wa Adébóyè, ìyẹn ìyàwó Pásítọ̀ E. Adébóyè, tí wọ́n jáde, tí wọ́n sọ nínú interview kan. Nínú interview yẹn, wọ́n sọ pé kó tó dín pé àwọn gba Jésù Kristi, gbogbo ohun tó jẹ́ bí ẹ̀ṣọ́ táwọn ní, gold táwọn ń lò, wọ́n ní ṣe ni àwọn lọ Third Mainland Bridge, táwọn dá gbogbo nǹkan yìí, táwọn dà síbẹ̀. Nígbà tí wọ́n sọ nǹkan yẹn nínú interview, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá jáde, wọ́n wá sọ pé ẹ da gold tó lè dówó fún àwọn ènìyàn, nígbà tẹ́ ẹ mọ̀ pé ẹ nílò, ṣebí ẹ bá fi ta àwọn èèyàn lọ́rẹ, ẹ wá dà sómi, ẹni kó máa bómi lọ. Àwọn èèyàn tún wá ń sọ pé lẹ́yìn ìgbà tẹ́ yó tán, ẹ wá ń wá bẹ́ẹ̀kúbẹ́kùn ní pé Redeem bó ṣe tóbi tó, bó ṣe wà nísìn, kò sí èèyàn tálíkà, ọmọ tálíkà kankan tó lè lọ sí Redeemers. Gbogbo owó tí ẹ̀ pa nínú ní Redeem, ǹjẹ́ ṣé ẹ fi jẹ́ kí àwọn ènìyàn kí wọ́n benefit láti bẹ̀? Kódà ẹni tó jẹ́ founder, àwọn bàbá wa Akíndayọ̀mí tó jẹ́ bí founder Redeemers, wọ́n ní ǹjẹ́ ṣé ẹ ṣì rántí àwọn ọmọ bàbá yìí? Ẹ̀yin gun private jet lọ́tún. A lot of people saw so many things torí wọ́n wà against ìwà tí wọ́n wù yẹn. Bàbá mi, mọ̀ bóyá ẹ bá nǹkan yìí, bóyá ẹ bá interview yẹn.
Ok, ọ̀rọ̀ tí bí mi bá pàdé díẹ̀ tẹ́ sọ yìí, I can, mo lè fèsì sí, and ẹ jẹ́ kí n sọ díẹ̀ sá. Mi ò lè ṣèdájọ́ ẹnikẹ́ni. Ìwé Matthew orí 7, ó ní ẹ má ṣe ṣèdájọ́ ẹnikẹ́ni ká má bàa ṣèdájọ́ yín. I cannot judge anybody, but let me say this: ohun tí mi ò bá lè jẹ, mi ò kì í fún ẹlòmíì. Mi ò kì í mọtí, so you cannot come to my house kó expect ọtí. Mi ò lè sìgá débi tó ti ń mu ọtí kó sọ fún mi pé kí n rọtí fún. I will not. But tí n bá lọ, tó bá tọ́ sí owó, mo lè fún ẹ lówó. Nǹkan tó bá wùn ẹ́, o lè fi ṣe kí ni o lè fi ṣe. Am I communicating now? The fact is this: màmá láwọn ò wọ́ mọ́, wọ́n láwọn lọ dànù. Personal conviction wọn ni, personal conviction wọn ò mọ. Mi ò mọ nǹkan tọ́lọ́run sọ fún wọn, mi ò mọ bọ́n ṣe, mi ò mọ message tán gbọ́, mi ò mọ nǹkan bọ́n ṣe bọ́lọ́run pàdé tí wọ́n fi ṣe kinní. But ìgbà náà wọ́n ti sọ pé tó o bá bọ́lọ́run pàdé lọ́nà tó yẹ kó o bá pàdé, excuse me sir, wàá fẹ́ ṣe kinní o, wàá fẹ́ turn off a lot of things pé ọkàn you and Christ alone. So ipe kan gbé fún ẹnìkan tó nídìí ẹ̀ yẹn, a jẹ́ pé wọ́n ń commit ẹni yẹn sí nǹkan tọ́lọ́run ní káwọn stop. Wọ́n ń commit ẹni yẹn pé kán ṣe ní ìṣubú dẹ́wà. Bíbélì ẹ̀ wí pé ohun ìkọsẹ̀ kò lè ṣe kó má sí, ṣùgbọ́n ègbé ni fẹ́ni tó ń kọsẹ̀ tẹpasẹ̀ rẹ̀ wá. So above that, ipa àwọn èèyàn castigate wọn pé wọ́n ń gun private jet kiri, sọ́n gbàgbé ìpìlẹ̀ wọn. Tí wọ́n bá ń ṣe nǹkan fáwọn family Akíndayọ̀mí, wọn ò ní wá sórí social media. What people do in their people are too fast to judge. Olórí ẹ̀mí kan kú ní some few years ago, mi ì fẹ́ dárúkọ, but let me say his name, Sammie Okposo. I told them in an interview, mo ní Christendom ló pa Sammie Okposo. Yeah, reason being that Sammie Okposo came out and do restitution pé òun bóbìnrin kan sùn for the first time. The Church of God pray for òun, and church begin to say kọ́ má pè sí church mọ́, kọ́ má pè sí church mọ́. Lára àwọn pásítọ̀ tó ní kọ́ má pè fún ministration mọ́, ó ń bá ìyàwó níyàwó sùn. Òun sọ tiẹ̀ síta ni wọ́n castigate ẹ̀. Ẹni tí ò sọ sí ẹ̀ síta ńkọ́? Pásítọ̀ mi níyàwó mẹ́ta, oníyàwó mẹ́rin, oníyàwó márùn, ó dẹ̀ ń bẹ́ẹ̀lì gbéra rẹ̀ lẹ́sẹ̀, which bẹ́ẹ̀lì sọ pé ìyàwó kan ọkọ kan, ìyàwó kan ọkọ kan. Now, nígbà tó bá sọ bẹ́ẹ̀, wọ́n castigate tó pàṣírí tí ò tí tù. Àṣírí àwọn tó ń castigate, àwọn tó máa ń mọ̀ mọ̀ castigate èèyàn, tó máa ń judge èèyàn yẹn, ẹ lọ wò wọ́ ọwọ́ wọn, ó wọ̀ sí ju ẹni tó ń judge lọ. I don't judge people. I don't judge people. What I will only say is this: know your Christ and mọ Ọlọ́run tó ń sìn. Jẹ́ kọ́ Ọlọ́run tó ń sìn kó ṣe kí ni o, kó mọ̀. Have a personal relationship pẹ̀lú Ọlọ́run, ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run tó yẹ kóró, and it is well.
Ẹ ṣeun bàbá.
Nínú àwọn ìrírí tẹ́ tuntun bá pàdé tó jẹ́ má lè gbàgbé, ǹjẹ́ ẹ ṣì ní ìmíràn tó yẹ pé ẹ tún lè sọ fún wa àwọn tó wà nílé lè tún kẹ́kọ̀ọ́ láti rẹ̀?
Ìrírí làgbà, ìrírí làgbà. Let me say this: nínú iṣẹ́ ìránṣẹ́ pẹ̀lú mo minister tán lọ́jọ́ kan ní Atan, ibi President Pit látàn lóru. Mo dẹ̀ ń bọ̀, mo ń bọ̀ wá sí Alákòókò. Mo yẹ dé mọ́ṣáláṣí. Nǹkan tí mo mọ̀ mọ́ ni pé ojú mi kàn blank film, mi ì dẹ̀ rí nǹkan kan mọ́. Kí n dẹ̀ tó mọ̀, mo dẹ̀, that was 2017, I think May there about 2017. Mo dẹ̀ kọ́, mo dẹ̀ lọ kó bá, mo dẹ̀ lọ drive wá bẹ́ẹ̀ láti wọ́n park ilẹ̀ and the car was right off. Nígbà tó di ọjọ́ kejì, that was Friday to Saturday, nígbà tó di ọjọ́ kejì, ẹni tó ṣe dẹ̀ wá bá mi. Ó ní wọ́n ní, ó ní òun fẹ́ pa ẹni o.
Ẹni tó ṣe?
Ẹni tó ṣe wá bá mi, ó ní mo fẹ́ pa ẹni o. Ó ní ṣùgbọ́n wọ́n sọ fún mi pé 50-50 ni, gbọ́wọ́ ọkùnrin ni ẹ́. Mo dẹ̀ wúwà, mo dẹ̀ ní kí ni mo ṣe? Ó ní honestly, pé mo ṣe rí inú ikàn bí mi ni.
Ṣé nǹkan tẹ́ ẹ sọ ṣe lójú àlá?
Ojú ayé.
Ló ti wá báyìí?
Bẹ́ẹ̀ni.
Sọ̀kọ ẹ̀?
Bẹ́ẹ̀ni, ojú ayé. Àwọn ẹlẹ́rìí ọ̀rọ̀ yìí wà. So and Ọlọ́run dẹ̀ gbé wa lékè. Ibẹ̀ mo kàn sọ, the only injury I sustained, torí àwa mélòó wà ní mọ́tò yẹn? One, two, three, four, àwa mẹ́rin. The only injury I sustained is this, and engine mọ́tò yẹn jábọ́ lórí, ó jábọ́ nínú accident yẹn. Ọlọ́run dẹ̀ ṣọ́ wa.
Ó lágbára díẹ̀. Bàbá, látìgbà tẹ́ ti wá bẹ̀rẹ̀ eré orí ìtàgé, kí lẹ lè sọ ohun tí ẹ pé ẹ rí nínú eré orí ìtàgé tó dùn mọ́ yín?
Ṣé tó dùn mọ́ mi ó pọ̀ o. Eré orí ìtàgé is a ministry on its own, torí wípé à ń sọ nǹkan tó yẹ kó, à ń sọ nǹkan tó wrong fún wọn, àdẹ̀ sọ nǹkan tó right fún wọn, fún àwọn audience wa. So à ń kọ́ wọn lẹ́kọ̀ọ́ ni. So mo mú eré orí ìtàgé as a ministry, not iṣẹ́ òòjọ́. Yes, iṣẹ́ òòjọ́ ni because we want to make money, but honestly, a tún gbọ́dọ̀ kọ́ àwọn èèyàn náà lẹ́kọ̀ọ́. So I'm happy to do it, and that's why I read it in the university. Inú mi dùn láti ṣe. In fact, tí mi ò bá ṣe iṣẹ́ orí ìtàgé, mi ì mọṣẹ́ mi tí mo lè ṣe, mi ì mọṣẹ́ mi tí mo lè ṣe, and that is blunt truth. I love this job, I love this profession, and this profession is my life, and I will do it in my old age. I will do it in my old age by the grace of God.
Ẹ ṣeun gan.
Yeah.
Gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run àti gẹ́gẹ́ bí eléré orí ìtàgé, ǹjẹ́ ṣé ẹ lè fẹ́ akẹgbẹ́ yín tẹ́ jọ ń ṣeré orí ìtàgé gẹ́gẹ́ bí ìyàwó sílé?
Well, it's possible and it's not possible. Àwọn èèyàn máa ń sọ wípé industry wà polluted. Industry wà polluted o, personality ló wà polluted. Mo máa ń sọ, wọ́n lè fi lọ̀ ẹ́, tó bá wùn ẹ́ ló máa ṣe, tó bá wùn ẹ́ ò ní ṣe. Ṣé nǹkan tí mo sọ yé yín? So as it is o, if there is discipline at the other hand, like I'm disciplined, and there is dedication like at the other hand, I can. But if I see it right well, if there's no discipline with this person and there's no discipline with this person, I will take to my heel, masa. So ó depend lórí other party mi ló máa determine if I can do it, if I will not do it. Because it's not industry, industry wà polluted, personality ló wà polluted. Personality ni. That is it.
Látìgbà tẹ́ fi wá ṣeré orí ìtàgé, ǹjẹ́ ẹ ní èèyàn kan tó ṣe nǹkan tó dùn mọ́ yín jù, bóyá nínú àwọn akẹgbẹ́ yín náà, tẹ́ fẹ́ fi tọ̀wọ̀tọ̀wọ̀ yìí, tẹ́ fẹ́ fi dárúkọ?
Ó dùn mọ́ mi.
Bẹ́ẹ̀ tẹ́ fi gbàgbé.
Bíọ́lá Adébáyọ̀, èèyàn ká. What she's doing is one of my vision, and that's one of the reasons I have my NGO. What she's doing is what I love doing. I love solving people's problems. I can't count the number. Mi ò lè ka iye account number tó wà lórí Facebook account mi tí mo attend sí.
Mi lè káyà account number tó wà lórí WhatsApp mi tí mo attend sí. Mi lè káyà èèyàn tí mo ti empower. But one thing with me, I told my NGO members that kò sí bó ṣe lè rí, a lè publicize nǹkan tá a fẹ́ pín fún àwọn èèyàn wípé nǹkan báyìí la fẹ́ pín o, but àwọn tá a gbé fún, a gbọ́dọ̀ sọ, a dẹ̀ fi fọ́tò rẹ̀ gbọ́dọ̀ bọ́ta. Àwọn tí fọ́tò ilé bọ́ta fún làwọn partners wa tàbí àwọn sponsor kan lè mọ̀ pé nǹkan táwọn ń fún wa, à ń ṣe kí ni o, à ń lò síbi tó yẹ ká lò sí. But for the fact wípé àwa mú kinní yẹn, àwa gbé sórí social media is not accepted, because Bíbélì ní nǹkan tọ́wọ́ tí wọ́n bá ti ṣe, tó bá ti ṣe, ọwọ́ òsì ò gbọ́dọ̀ mọ́. Tó tá bá ti lè fi léde táwọn èèyàn ti rí pé nǹkan báyìí la ṣe, ẹni báyìí la ṣe fún, Bíbélì náà ti gbèrè wa, and that is high service. So I will credit Biola Adebayo. She's doing excellently well. God bless her. God bless her. God bless her. God bless her. As in, God bless her.
Ṣùgbọ́n ẹni tẹ́ wá dárúkọ yìí, ẹni tó ń fà lọ́tún, tó ń fà lósì.
Àwọn tó ń fà lórí wọn ò pé. So many people tó ń fà ti ṣe serious mistake tó jù yẹn lọ. A kì í rìn kórí má mi o. Kò sí bá ṣe lè mẹ́kọ́ jẹ tó kó má ra ni lọ́wọ́. So no matter what bẹ́ẹ̀ ṣe bá ṣe fà tó, it does not subtract from her. Abanijẹ́ tí a kò bàjẹ́, Isaiah chapter 33 verse 1, abanijẹ́ tí a kò bàjẹ́, nígbà tó bá dẹ́kun àti ìbànújẹ́, á bàjẹ́ jù bẹ́ẹ̀ lọ. So á bàjẹ́ kanlẹ̀. So whether we like it or not, wọ́n lè fà lọ́tún, wọ́n lè fà lọ́sì, kò yọ nínú ẹ̀. So ó ṣe mistake. She did what she did with great humanity, with good mindset, but ó di bó ṣe dì ní, and people should understand. But àwọn èèyàn wa, they don't support what is right, they support who they like. They support who they like. So, and that is it. So wọ́n lè fà tó, wọ́n lè fà tó, wọ́n lè fà lọ́sì, but I still say it, God bless her. She's a wonderful woman. I've worked with her so many times, and she's very humble, very humble, very understanding. She's lovable. She's great. And I wish her much greatness and much accomplishment. Amen.
Ẹ ṣé.
Thank you.
Nínú industry, ẹ ṣe rántí ohun tó bà yín lọ́kàn jẹ́ tí kò dùn mọ́ yín nínú, tó yẹ pé ẹ̀yin ever gbàgbé nínú ẹ̀ fẹ́ kí ló ẹ̀ ló ṣẹlẹ̀, ẹ ṣe rántí?
Ó pọ̀, but ẹyọ kan tí màá sọ ńbẹ̀ náà ni wípé ohun tó bà mí lọ́kàn jẹ́ ní ọjọ́ tí mo kówó iṣẹ́ fẹ́nìkan tó dẹ̀ náwó iṣẹ́ mi jẹ, tó dẹ̀ sọ fún mi pé let's meet in court. Mo dẹ̀ sọ fún ẹni yẹn lójú, mo dẹ̀ sọ fún yẹn pé I don't need court. Ẹni tí ó bá ní olùgbèjà kì í jà. Abiyamọ ayé á dá sẹ̀ríà fún, abiyamọ ọ̀run á dá sẹ̀ríà fún. Mo dẹ̀ filẹ̀ millions of naira.
Ẹni tẹ kówó fún?
Bẹ́ẹ̀ ni.
Ẹni náà wá, ẹni náà ìjẹ́ ṣe rí ẹni náà?
Aṣèré nìyẹn, ó ti bẹ̀ mí, mo dẹ̀ gbẹ́bẹ̀.
Láì sanwó náà?
Bẹ́ẹ̀ ni. Èèyàn rìn tí èèyàn ń sanwó nù. Epo dùn, ó ṣe nǹkan tó dùn mí lánàá, kò tó wọ́n sọ pé kò ní ṣe nǹkan tó dùn mí lọ́la, tó dùn mọ́ mi lọ́la. Ó lè ṣe nǹkan tó dùn mọ́ mi lọ́la. Ẹni ẹ ti pè mí síṣẹ́ rí, mo lè ṣẹ́ lórí iṣẹ́ tán, lè sanwó gidi fún mi. So ó ṣe ni, kò sí bí èèyàn ṣe máa ṣe rí tí ò ní ní kíni o, tí ò ní ní flops. Kò sí ní èèyàn máa ní flops, and that is it.
Ẹ ṣeun. Bàbá, àwọn kan wà tó yẹ pé wọn ò ní ìpè, ṣùgbọ́n torí pé ẹ̀kọ́ Bíbélì ti wà kákàkiri, wọ́n wá lọ síbẹ̀, wọ́n náà wọ́n lọ sí theological school, wọ́n lọ ka ẹ̀kọ́ Bíbélì. Tó bá wá dé, wọ́n á máa ṣe bí ẹni tó nípè. Àmọ́ kí la lè sọ sírò àwọn èèyàn?
Ok, èèyàn mẹ́ta ni Ọlọ́run ń pè. Ẹni tó Ọlọ́run fi májẹ̀mú pè, ẹni tó fẹ́ fi ìpè ṣẹ́gun orí rẹ̀, àti ẹni tó Ọlọ́run rí pé tóun bá pè, òun ò ní ṣe kíni o, òun ò ní kábàámọ̀. Now, nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, kò sí bó ṣe lè rí, òǹkálukú máa ya títí ẹ̀, but kì í ṣe gbogbo àwọn tá a pè kan la rán jáde. Kì í ṣe gbogbo àwọn tá a pè gan la pè pé kán ní church. Kò ṣe gbogbo wọn o. So ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àwọn tí nǹkan tí church ṣe pọ̀, tí wàá bàjẹ́ ṣe pọ̀ ní wípé we have half-baked pastors, àwọn pastor tí ò lẹ́kọ̀ọ́ ìjìnlẹ̀, jẹ́ pé wọ́n fẹ́ sọ church di business, bá ṣe sọ lẹ́ẹ̀kan náà ni. So whether we like it or not, a máa gbàdúrà fún ìjèrè ọkàn wọn ni.
So nǹkan tá a lè ṣe fún wọn náà nìyẹn. We keep praying for them.
Ẹ ṣé.
Kán bá Kristi pàdé.
Ǹjẹ́ fún gbogbo àwọn ènìyàn tó yẹ pé bóyá wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀, àbí kẹ̀ tí wọ́n wò pé bí ẹ ti ṣe ń sọ táwọn náà fẹ́ darapọ̀ mọ́ NGO yín, ǹjẹ́ ṣé àyè wà fáwọn kan?
Well, we need volunteers. Aláwọn tó fẹ́ fara wọn jìn, we need volunteers. Yes, àyè wà fún wọn.
Nínú NGO yín yẹn, ẹ jẹ́ ká kàn sáré sọ̀rọ̀ díẹ̀.
Okay.
Kí ni àwọn nǹkan pàtó tí ẹ máa ń ṣe fáwọn bẹ́ẹ̀?
Well, a ti fún àwọn èèyàn ní GCE form, a ti fún àwọn èèyàn ní JAMB forms, a ti fún àwọn èèyàn ní sọ wọ́n di entrepreneur, láti fún wọn lówó okòwò láti bẹ̀rẹ̀ business wọn. Ṣiṣẹ́ ṣiṣẹ́ ló jàre ìṣẹ́. Àti a máa ń fáwọn ìgbà míì, a máa ń fáwọn èèyàn ní 50% owó schools wọn so that they can go to school. Then we have some primary school, secondary schools students tó yẹ pé wọn ò ní opportunity láti lọ school. Then tọ́lọ́run bá fún wa nípa, with the help of our partners and the help of God, we give them scholarship to do that. Bẹ́ẹ̀ni.
Gẹ́gẹ́ bí àwọn nǹkan tí ẹ ti ṣàlàyé, ǹjẹ́ ṣe mọ̀ pé àwọn ìjọ kan wà pé wọ́n ní oore ọ̀fẹ́ láti ṣàwọn nǹkan kan, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn kì í ṣe? Ṣùgbọ́n nínú ìwádìí tá a wá ṣe, a rí pé àwọn òjíṣẹ́ Ọlọ́run kan wà, bí wọ́n ṣe jẹ́ òjíṣẹ́ Ọlọ́run tó, tó bá rọ́mọ lábẹ́ wọn tí ó ń kún wọn fún iṣẹ́ tí wọ́n ṣe, kàkà tó yẹ kí wọ́n ràn lọ́wọ́, wọn ò ní ràn lọ́wọ́. A ti bá wọn sọ̀rọ̀, ṣùgbọ́n nínú ìwádìí wọn la ti rí nǹkan tí à ń béèrè lọ́wọ́ yín láti rí. Wọ́n wá fi máa yé wa pé well, tó bá lọ, iṣẹ́ tó ń ṣe fáwọn yẹn, ta ló máa máa ṣe? So wọn ò ní ràn lọ́wọ́. Kàkà tó wá yẹ kán ràn lọ́wọ́, wọ́n á máa fún ní ení tere, èjì tere, owó oúnjẹ lásán, tí wọ́n dẹ̀ mọ̀ pé ẹni yìí ó ní ẹ̀bùn tó yẹ kó fà lọ́wọ́, tó kó sọ́ dé èèyàn pátápátá. Kí ló fà á tó máa ń rí bẹ́ẹ̀?
Thank you. Inferiority complex ni, àìgbọ́ Ọlọ́run tó pè wọ́n gbọ́ ni. Tí ẹnìkan bá lọ́nú iṣẹ́ ìránṣẹ́, Ọlọ́run á fi èèyàn 10 rọ́pò. Tó bá jó lóòótọ́ sí ẹni tó pè ẹ́, tó bá jó lóòótọ́ sí èèyàn 10, Ọlọ́run á fi rọ́pò ẹnìkan. Ẹnìkan yẹn dẹ̀ rèé, wọ́n máa ṣe ju èèyàn 10 yẹn máa ṣe ju èèyàn kan yẹn lọ. So whether you like it or not, ìwà àgọ̀ ni, because àwọn náà ń dínà ire mọ́ra wọn ni. Ó lè yẹ pé ẹni tó yẹ kó lọ síbi kan kókó sórí ire yẹn, ó yẹ pé òun náà Ọlọ́run fẹ́ lò fún wọn ní àkókò kan nínú life wọn. Nígbà tí mo fẹ́ gbalé some few months ago, ọkùnrin kan tí mo ti pray for 15 years ago, kò sí Nàìjíríà, ló kàn pè mí ni. Ó kàn ní, "Daddy," ah, ó kàn ní, "Ah, ẹ má bínú mi nọ́mbà yìí o, God bless you, báwo ni?" Ó kàn dárúkọ ẹ. Mo ní, "Ah," ó ní, "Daddy, mo ariwo pọ̀ bí tẹ́wà." Mo ní mò ń wálé ni, mo fẹ́ wo, mò ń wọlé ni. Ó ní, "Ah, daddy, ah, èló ni wọ́n gba lẹ́bẹ̀ẹ́?" Mo ní ó máa ti lọ bí 3 million or there about. Ó ní, "Ah, daddy, mi máa ní 3 million, ó jẹ́ nsùn nǹkan tí mo lè ṣe fún yín. Ṣáà nọ́mbà yín yẹn náà lè ṣe ló. Mo ní òun mò ń lò. Ó dẹ̀ send ₦1 million sí mi. Ó, "Daddy, ẹ fi kún ó tẹ́ fẹ́ fi gbalé." Tí mo bá di lọ́wọ́ pé kó má lọ ń gbà yẹn, kò sí ìrànlọ́wọ́ tó fẹ́ ṣe ní àkókò yẹn mọ́. So ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run tó ń ráre lónìí, ẹni tó yẹ kó ràn lọ́wọ́ lánàá lánàá, òun ni wọ́n dè mọ́lẹ̀. Tó yẹ kó ràn wọ́n lọ́wọ́ lọ́la náà dè mọ́lẹ̀ lónìí. So ọ̀pọ̀lọpọ̀ ìgbà, we need to have mind, ká dẹ̀ gbẹ́kẹ̀lé ẹni tó pè wá, pé ẹni tó pè wá, ó pè wá fún òótọ́, ká dẹ̀ fòótọ́ ọ̀nù ṣe. Tá bá dẹ̀ fòótọ́ ọ̀nù ṣe, by so doing, we will. I have most of my members tó ń sọ pé àwọn fẹ́ travel, and I assisted them in travelling and they travelled out, and today they are everywhere, every part of the world. So most of them tó bá sọ pé, "Daddy, ẹ wá, daddy, ẹ wá," mo ń bọ̀. So it is high time we understand wípé gbogbo àwọn tó lọ ń pè wá, tó pè wá sọ́dọ̀ wa, we are like a doctor to treat them dé greater height. Àtọ́n bá débẹ̀ tán, wọ́n lè gbàgbé ẹ̀, does not matter. Tọ́lọ́run tó ń pè tí ó bá ti gbàgbé ẹ̀. So iṣẹ́ tó ń ṣe nínú church yẹn, Ọlọ́run á mú ìlọ́po èèyàn 10 mi wá láti ṣe.
Bàbá, láti parí gbogbo ohun tí a ti ń sọ látẹ̀kọ̀, a rí pé tí a bá ṣẹ̀ fẹ́ wọ inú ọdún tuntun, àbí kẹ̀ tí ọdún bá ń parí lọ, a máa rí àwọn òjíṣẹ́ Ọlọ́run kọ̀ọ̀kan káàkiri gbogbo àgbáyé. Wọ́n máa ń sọ bí àsọtẹ́lẹ̀ tó ń pè ní prophecy bí ọdún ṣe máa rí. Ǹjẹ́ ṣẹ́yìn náà máa ń ṣe àwọn nǹkan báyìí?
By the grace of God.
Ǹjẹ́ ṣé àwọn nǹkan yìí, ǹjẹ́ ṣé nǹkan tí Ọlọ́run fàyè gbà?
Nǹkan tí Ọlọ́run fàgbà, a kàn gbọ́dọ̀ fi ọgbọ́n gbélẹ̀ ni. A gbọ́dọ̀ fi ọgbọ́n Ọlọ́run gbélẹ̀. You must not say it. Gbogbo ń ṣe gbogbo nǹkan tọ́lọ́run sọ fún wòlíì la fi fún wòlíì láti sọ jáde. Kò ń ṣe gbogbo message tọ́lọ́run sọ fún wòlíì la fi fún wòlíì láti sọ jáde. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà, Ọlọ́run sọ fún ẹ pé mo ń bọ̀ lọ́jọ́, mo ń bọ̀ ní ọjọ́ 7 oṣù 5 o, kọ́lọ́run dẹ̀ dé ní ọjọ́ 2 oṣù 4. So tó o bá sọ, tó o fi date lé, tó dé, wọn á ní àdúrà táwọn gbà ní kò ń ṣe ìran tó sọ. So sometimes, most of the time, you want to give prophecy, apply wisdom to it. Bíbélì ní ọgbọ́n ó borí ohun gbogbo. So ní gbogbo ọ̀nà, ẹni tó bá ti ní ọgbọ́n Ọlọ́run, tó bá ti ní ọgbọ́n Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ kò ní já ogun tí ò yẹ kó jà, kò ní jẹ́ ogun tí ò yẹ. So wisdom of God ni kí ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run kó máa béèrè fún. So wisdom láti gbé ọ̀rọ̀ kalẹ̀. Yes.
Ẹ ṣeun gan.
Yes, sir.
Bàbá, ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì nígbà míì, wọ́n máa ń sọ àwọn ọ̀rọ̀ tó bá sọ prophecy. Ìgbà míì wà, nínú prophecy 10, bóyá nínú 10, méje lè wà, kí mẹ́ta má wà. Ṣùgbọ́n tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bá rí àwọn prophecy, wọ́n máa rí bígbà pé àbí Ọlọ́run ò sọ ni, tó yẹ pé àwọn ló fọgbọ́n orí sọ. Ǹjẹ́ tó possible kọ́lọ́run sọ̀rọ̀ kó tún sọ pé òun ò sọ bẹ́ẹ̀? Kẹ́ ṣó possible, sir?
Now this is it. Àwọn prophets kan wá tẹ pé it's for 10 years ago, 10 years time. Àwọn prophets kan wá tẹ pé it's for 5 years time. Àwọn prophets kan wá tẹ pé it's for next month. Tó bá sọ prophecy next month, 10 years ago ní next month, tí ó bá wá sí ìmúṣẹ, kò tó sọ pé kò ní wá sí ìmúṣẹ o. But people said the problem of the church and the problem of the people is that they want vision of now. And nǹkan tó ń jẹ́ kí Christendom go astray nìyẹn. Now, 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 náà fẹ́. And the vision of now is different from the vision of tomorrow. So you need, that's what mo sọ pé you need to apply wisdom to say, okay, ministry ìsìn yìí o, nǹkan tó Ọlọ́run sọ fún mi, differentiate pé Ọlọ́run ṣé ìran yìí ṣé báyìí ni. Torí ibi tó bá béèrè lọ́wọ́ Ọlọ́run ilé Ọlọ́run máa dẹ́ ẹ lóǹdè. Torí mọ̀ pé ibi tó béèrè dé yẹn lọ́gbọ́n orí rẹ̀ dé. So apply wisdom.
Ẹ ṣeun.
Yes, sir.
A ti parí gbogbo ohun tí a fẹ́ sọ láti
Ẹ ṣé.
Ṣùgbọ́n kí n tó yọ̀ǹda yín, kí n tó máa lọ.
Ẹ tí ì yọ̀ǹda mi.
Náà mo ti fẹ́ yọ̀ǹda yín.
Okay.
Kí n tó yọ̀ǹda yín.
Okay.
Fún gbogbo àwọn ènìyàn tó pé wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀, ǹjẹ́ ṣe lè fi ibi tí ọ́fíìsì yín wà kẹ́ bá a sọ fún gbogbo àwọn èèyàn, àti ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wọ́n lè pè, àti àwọn ènìyàn tó pé wọ́n fẹ́ darapọ̀ mọ́ NGO yín láti jẹ́ bí partner, bó ṣe lè rí, bó ṣe lè bá yín sọ̀rọ̀?
Okay.
Ǹjẹ́ lè bá
They can WhatsApp me on 08024910953. 08024910953. And our office is in number 20 Alaba Street, Baruwa inside two-story bus stop. God bless you.
Tó bá débẹ̀.
Pẹ̀lú ògo Ọlọ́run. Tọ́n bàbá mi wá bá assistant. Thank you very much. Thank you.